Midnight raid on a suspected kidnappers' hideout located in Lakon community of Center by the criminal gang. While explaining that intelligence-led investigations enabled security operatives to track the victims to the secluded location, the Commissioner of Police expressed concern that suspicious activities around the property allegedly went unnoticed or unreported despite its location within a residential neighborhood. According to him, preliminary investigations revealed that some residents had observed unusual movements around the compound but failed to alert security agencies.
According to those who we have interviewed, they said they will be hearing the happenings in the other compound, but they cannot come out. So obviously, what is there is that if you see something, you say something. If they have done that, maybe for a while, we will have been able to arrest them before now.
The police boss disclosed that a fierce gun battle ensued during the operation, resulting in the death of two suspected kidnappers, while four others were arrested, adding that some members of the gang escaped with gunshot wounds. Also briefing the press at the police headquarters, CP Abimbola disclosed that among items recovered were an unregistered Toyota Corolla car used for the kidnapping incident, three pump action guns, ammunition, charms, and other materials believed to have been used in the gang's criminal activities. Responding to questions on whether the abduction was politically motivated because of Chief Adelabu's status, the police commissioner said investigations were still ongoing and no conclusion had been reached. He further stated that government authorities will determine the fate of the property allegedly used as the kidnappers' hideout.
The Oyo State Command reiterates its unwavering commitment to the protection of lives and property across the state and assures the public that all criminal elements will be relentlessly pursued, arrested, and brought to justice.
Meanwhile, some individuals at the police headquarters requested anonymity alleged that they had previously fallen victim to the same criminal gang. They claimed that ransom payments ranging from 10 million to 40 million naira had been demanded from victims before their release, assuring residents that efforts are ongoing to apprehend fleeing suspects and dismantle other criminal networks operating within the state. CP Abimbola called on members of the public, particularly medical practitioners, to inform the police if they encounter anyone with unusual injuries. The successful rescue operation has been described as a major breakthrough in the fight against kidnapping in Oyo State, with the police reiterating the importance of community participation in crime prevention through timely and credible information sharing.
The state government has demolished the three-bedroom bungalow allegedly used as kidnappers' hideout involved in the abduction of the younger sister of the former Minister of Power, Chief Bayo Adelabu, and her twin sons, located in the Lako community, Ayegun Onoye Olojuoro Road, Ibadan. The demolition was carried out on Monday morning by the team led by the State Commissioner for Works and Transport, Architect Abdul Majid Mogbonjubola. The property, located in Lako community along the Ayegun Onoye Olojuoro Road in Ibadan, was pulled down and monitored by officials of the Oyo State Ministry of Public Works and Transportation. Security was also provided by officers and men of the Nigeria Police Force who monitored the exercise to ensure order throughout the demolition of the suspected criminal hideout. Speaking with journalists during the demolition exercise, the State Commissioner for Public Works and Transportation, Architect Abdul Majid Mogbonjubola, said the action was necessary to serve as a deterrent to criminal elements operating within the state. It disclosed that the state government had revoked ownership of the land, reaffirming its commitment to protecting lives and property, as well as tackling insecurity across the state. The commissioner also urged landlord associations, property agents and residents to remain vigilant by closely monitoring activities within their communities and reporting any suspicious movement or criminal activities to the appropriate authorities. Speaking earlier, the vice chairman of the Community Landlord Association, Mr. Matthew Olaya, who noted that the occupant always returned late at night and may be away for some days, said the three-bedroom bungalow was recently rented by the suspects. The newly appointed state head of service, Dr. Adenike Fashina, on Monday formally assumed office amid pomp and pageantry as well as prayers.
Accompanied by the State Accountant General and officials from the Finance Ministry, she was received by the two permanent secretaries in the Office of the Head of Service and their staff. Staff reporter Adebaya Pirofi was at the Office of the Head of Service State Secretariat, Agodi, Ibadan, to bring the details as presented by Olamide Owolabi.
That was the moment the new head of service of Oyo State, Dr. Adenike Fashina, and staff of Finance Ministry, led by the Accountant General, Mrs. Kikelomo Adegoke, as she was received by the Permanent Secretary, Service Policy and Strategy, Alhaji Taiwo Mustafa, and his counterpart at the Career Management Office, Mr. Muyiwa Olagoke, as well as other staff of the Office of the Head of Service. Addressing the well-wishers, Dr. Fashina thanked Governor Seyi Makinde for giving room to fairness, equity, and justice that allowed her to emerge top in the process of appointment. She assured Oyo State workers that she will administer their affairs with the fear of God, encouraging them to uphold the extant rules and regulations of the civil service at all times.
I want to encourage them that they should uphold the extant rules and regulation of the civil service, because without that, we are going nowhere. We need to move the civil service forward from where my predecessor has left. We need to continue to do all we can do, all within our capabilities, to give the state the very best. It will be a disservice to the state if we are lazy, if we are not punctual, if we leave our duties unattended to.
Earlier, the Permanent Secretary, Service Policy and Strategy, Alhaji Taiwo Mustafa, and the Permanent Secretary, Career Management Office, Mr. Muyiwa Olagoke, both of the Office of the Head of Service, pledged the cooperation and loyalty of the workers to the new helmsman.
We will support you. We are here to give us whatever you need because your success is our success. So we are here to support you and we are loyal to you. The loyalty is 100%. So you are welcome to the end of the service.
We must ensure that we remain responsive to our jobs at all times. Regardless of the change of guard, the service remains. And we must ensure that we uphold the values of the service.
Prayers were later held in both Christian and Islamic ways.
We thank God for the life of our mother, Mrs. Fashina Adenike Ayobami MNI, because you appreciate God in your life. As you have used God to be the foundation of this journey, may God be with you all through your life.
We give you all the glory. We give you honor. Praise.
Having joined the Oyo State Civil Service in July 2000 as Statistician 2 in the Oyo State Ministry of Finance, Budget and Planning, Dr. Adenike Fashina had served in various strategic capacities, including the Ministry of Special Duties, the Office of the Governor, and the Budget Department of the Ministry of Finance. In January 2020, Dr. Fashina, a member of the National Institute, MNI, was appointed permanent secretary and posted to the Ministry of Finance and has since been playing pivotal roles in strengthening the Oyo State financial management system. A recipient of multiple awards, including the Oyo State Productivity Merit Award and the Most Efficient Civil Servant Merit Award. She is a fellow of the Chartered Institute of Statisticians of Nigeria and the Institute of Leadership, Coaching and Strategy.
And now, before I go, security is everyone's business. When you see something, be sure to say something. And that ends Oyo State Today. Thank you for staying with us. Enjoy the rest of your day.
Kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 0915870.
3300 lórí agbègbè kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkànnà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀, stress free, courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde, Oríta Basọ̀run, Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own.
Lassa fever, the hemorrhagic fever caused by the Lassa virus transmitted by rats and rodents, has broken out in some parts of Oyo State. In view of this, citizens and residents.
Ẹ káàsán òun kí wa káàbọ̀ sí orí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún tòní. Olúwaṣeun Akínọ̀ṣun ní orúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí ti sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe dóòlà àbúrò obìnrin mínísítà tó wà fọ́rọ̀ ohun àmúṣagbára tó ṣẹ̀ṣẹ̀ fi ipò sílẹ̀ àtàwọn ọmọ ìbejì rẹ̀, pẹ̀lú bí kọmíṣánná ṣe léwájú àwọn akọ̀ròyìn lọ sí ibùba àwọn ajínigbé náà tó wà nílùú Ìbàdàn. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS Adébáyọ̀ Abdulrafi bá ikọ̀ náà kọ́wọ̀ọ́rìn. Àbọ̀ ìròyìn tó ń bọ̀ nìyí, ẹ bá mi kálọ. Ẹni tó lùgbàdì àwọn ajínigbé yìí, arábìnrin Bùsáyọ̀ Adégòkè John Paul, àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin tó jẹ́ ìbejì tó jẹ́ ọmọ ọdún 12 ni àwọn ajínigbé yìí jí gbé láàárọ̀ ọjọ́rùú ọ̀sẹ̀ tó kọjá lágbègbè Léwùrà Challenge nílùú Ìbàdàn, níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn gúúsù Ìbàdàn. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú kí àwọn òṣìṣẹ́ aláàbò bẹ̀rẹ̀ iṣẹ́ ìtọpinpin àti iṣẹ́ ìwádìí, èyí tí wọ́n ṣe di alẹ́, níbi tí wọ́n ti lọ yabo ibùba àwọn ajínigbé yìí tó wà ní agbègbè Lákọ̀ọ̀hún, Ayégún Olójúoró, níjọba ìbílẹ̀ Olúyọ̀lé nílùú Ìbàdàn. Nígbà tó léwájú àwọn akọ̀ròyìn lọ síbi ìṣẹ̀lẹ̀ yìí, kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúgbénga Bímbọ́lá ṣe àlàyé wípé àwọn tó kó sí páńpẹ́ àwọn ajínigbé yìí ni wọ́n dóòlà wọn láyọ̀ àti àlàáfíà láì farapa. Inú ilé onílẹ̀ oníyàrá mẹ́ta ni wọ́n fi ẹ̀sùn kàn pé àwọn olubi ẹ̀dá yìí ń lò láti fi ṣiṣẹ́ bí wọn. Nígbà tó ń ṣe àlàyé nípa iṣẹ́ ìfimúfínlẹ̀ èyí tó ṣokùnfà bí àwọn òṣìṣẹ́ aláàbò ṣe mọ ibi tí wọ́n kó àwọn èèyàn yìí sí, Kọmíṣánná ọlọ́pàá kọminú lórí bó ṣe jẹ́ wípé irúfẹ́ ìwà láabi yìí ń wáyé ní ilé tó wà láàrin ibi tí ilé pọ̀ sí, tí kò sì sí ẹnikẹ́ni tó fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn agbófinró létí. Gẹ́gẹ́ bó ṣe wí, ìwádìí tí wọ́n kọ́kọ́ ṣe sísọ lójú ẹ̀ wípé àwọn olùgbé agbègbè yìí ló mọ̀ nípa ìrìn àwọn èèyàn kan tó mú ìfura dání ní agbègbè náà, àmọ́ tí wọ́n kùnà láti fi tó àwọn òṣìṣẹ́ agbófinró létí.
Àárín àwọn èèyàn ní bíbáyìí, wọ́n dẹ̀ ti ń gbé gbogbo àwọn tó ń gbé wá bíbáyìí, wọ́n ń gbé wọn wá, àwọn èèyàn rí wọn, wọ́n máa ń kí wọn káàbọ̀ ńgbà míì, torí a ti béèrè, a ti interview àwọn tó ti gbé rí. Tí wọ́n gbà táwọn èèyàn bá ń rí wọn tó ń sọ̀rọ̀, kí lẹ fẹ́ ká ṣe? So tó bá yẹ pé wọ́n ti ń rí bọ́n ṣe ń ríru eléyìí, wọ́n ta wá lólobó, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀.
Kọmíṣánná ọlọ́pàá ṣiṣọ́ lójú ẹ̀ wípé lásìkò iṣẹ́ ìdóòlà yìí, wọ́n kọjú ìbọn sí ara wọn pẹ̀lú àwọn olubi ẹ̀dá náà, èyí tó mú kí méjì nínú àwọn afurasí ajínigbé náà dèrò ọ̀run, nígbà tí àwọ̀ tẹ àwọn mẹ́rin mìíràn. Ó fi kún àlàyé rẹ̀ wípé àwọn afurasí ajínigbé yìí mìíràn tún sá lọ pẹ̀lú ọgbẹ́ ọta àbọn lára wọn. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbùjókòó iléeṣẹ́ ọlọ́pàá nílùú Ìbàdàn, Abímbọ́lá jẹ́ kó di mímọ̀ wípé lára àwọn nǹkan tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn olubi ẹ̀dá yìí ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Corolla tí ò sí nọ́mbà lára rẹ̀, èyí tí wọ́n lò láti fi jí àwọn èèyàn yìí gbé, ìbọn mẹ́ta, àwọn nǹkan ìjagun lóríṣiríṣi, oògùn abẹnugọ̀ngọ̀ àtàwọn nǹkan mìíràn tí wọ́n ní ìgbàgbọ́ wípé àwọn olubi ẹ̀dá yìí máa ń lò fi ṣiṣẹ́ láabi wọn. Nígbà tó ń dá ìbéèrè látọ̀dọ̀ àwọn akọ̀ròyìn lórí bóyá ó ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí lọ́wọ́ òṣèlú nínú nítorí pé ó kan Olóyè Adébáyọ̀ Adélábù, kọmíṣánná ọlọ́pàá ṣe àlàyé wípé ìwádìí ti ń lọ lọ́wọ́ o, àti pé nígbà náà ni wọ́n tó mọ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́. Ó ṣe àlàyé síwájú wípé ìjọba ni yóò sọ nǹkan tí yóò wáyé sí ilégbèé tí wọ́n ń lò láti fi ṣe ibùba àwọn ajínigbé náà. Ẹ̀wẹ̀, àwọn èèyàn kan náà ṣe àbẹ̀wò sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà nílùú Ìbàdàn. Àwọn èèyàn ọ̀hún ni wọ́n ní kí wọ́n má dá orúkọ àwọn tàbí fi ojú àwọn hàn. Wọ́n fi ẹ̀sùn kàn wípé àwọn náà ti kó sí páńpẹ́ àwọn olubi ẹ̀dá yìí rí. Wọ́n ní àwọn olubi ẹ̀dá náà gba owó tó tó bíi mílíọ̀nù 10 náírà sí 40 mílíọ̀nù náírà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí owó ìdíyelé kó tó di wípé wọ́n fi àwọn èèyàn wọn tí wọ́n mú sílẹ̀. Kọmíṣánná wa fi dá àwọn olùgbé ìlú Ìbàdàn lójú wípé akitiyan ti ń lọ lọ́wọ́ láti rí i dájú wípé ọwọ́ tẹ àwọn afurasí tó sá lọ, àti wípé kò ní sí àyè fún ikọ̀ olubi ẹ̀dá kankan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abímbọ́lá wá ké sí àwọn aráàlú, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ elétò ìlera, láti fi ìròyìn ẹnikẹ́ni tí wọ́n bá rí wípé ó ní ojú ọgbẹ́ tó mú ìfura dání. Iṣẹ́ ìdóòlà yìí ni wọ́n ṣe àpèjúwe gẹ́gẹ́ bí àṣeyọrí kan gbòógì nídìí àti gbógun ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe mẹ́nuba pàtàkì ká tètè máa fi ìròyìn wa ọ̀daràn tó máa wáyé ní àrọ́wọ́tó wa tó àwọn tọ́rọ̀ kàn létí lásìkò pẹ̀lú ìròyìn tó bá yẹ. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ yìí ti wó ilé ilẹ̀ oníyàrá mẹ́ta kan ládùúgbò Làdó Ayégún lójú ọ̀nà Olójúoró nílùú Ìbàdàn. Ilégbèé náà ni àwọn tó jẹ́ àbúrò obìnrin ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fọ́rọ̀ ohun àmúṣagbára nílẹ̀ yìí, Olóyè Adébáyọ̀ Adélábù, àti àwọn ìbejì rẹ̀ ọkùnrin gbé. Akọ̀ròyìn wa lọ́fíìsì gómìnà, Ọlálékan Sulaiman, sọ pé ilé náà ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó wà fún iṣẹ́ òde àti ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ yìí tó fi mọ́ àwọn òṣìṣẹ́ aláàbò láti iléeṣẹ́ ọlọ́pàá mìíràn wó lulẹ̀ lọ́jọ́ Ajé. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lásìkò tí wọ́n ń wó ilé yìí, kọmíṣánná fún iṣẹ́ òde àti ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ yìí, Architect Abdulmojid Mogbonjubola, fìdí ẹ̀ múlẹ̀ pé ìgbésẹ̀ náà pọn dandan o láti lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó ń ṣiṣẹ́ láabi ní ìpínlẹ̀ yìí. Ó ṣiṣọ́ lójú ẹ̀ pé ìjọba ìpínlẹ̀ yìí ti gba ìwé àṣẹ onílẹ̀ lọ́wọ́ ẹni tó ní ilé náà Tó sì fi ìfaraẹnijìn ìjọba múlẹ̀ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú, tó fi mọ́ láti wá ojútùú sí ìṣòro ètò ààbò tó ń mẹ́hẹ̀ káàkiri ìpínlẹ̀ yìí. Kọmíṣánná rọ ẹgbẹ́ àwọn onílé, àwọn tó ń bá àwọn èèyàn fi ilé háyà àtàwọn aráàlú láti máa fojú sọ́rí nípa títọpinpin àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní àyíká wọn, kí wọ́n sì fi ìròyìn nípa èyí tó bá mú ìfura dání tó àwọn aláṣẹ tọ́rọ̀ kàn létí. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, igbákejì alága fún ẹgbẹ́ àwọn onílé ní agbègbè náà, Ọ̀gbẹ́ni Matthew Ọláìyá, tó ṣe àlàyé pé lóru-lóru làwọn tó ń gbé inú ilé yìí máa ń wọlé, àti pé nígbà mìíràn wọ́n lè má rí wọn mọ́. Ó ní kò sì tí ì pẹ́ tí wọ́n gba ilé náà. Olórí àwọn òṣìṣẹ́ ọba ti ìpínlẹ̀ yìí tí ìjọba ṣẹ̀ṣẹ̀ yàn sí ipò náà, Ọ̀mọ̀wé Adẹ́nìkẹ́ Fáṣínà, ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu lọ́jọ́ Ajé òní pẹ̀lú àdúrà. Àwọn akọ̀wé àgbà méjì ni wọ́n kí káàbọ̀ pẹ̀lú olùṣirò owó àgbà àtàwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ ètò ìṣúná tí wọ́n kọ́ wọ́n rìn pẹ̀lú rẹ̀. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS Adébáyọ̀ Abdulrafi náà bá wọn péjú sí ọ́fíìsì olórí òṣìṣẹ́ nípìnlẹ̀ yìí, èyí tó wà nínú ọgbà sẹkítẹ́rìàtì nílùú Ìbàdàn. Ẹ jẹ́ kí n ké sí Adémídùn Ológundúdú fún ìròyìn tó kù.
Ó jẹ́ àkókò ayọ̀ nígbà tí wọ́n ń kí olórí òṣìṣẹ́ ọba tuntun nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀wé Adẹ́nìkẹ́ Fáṣínà, àtàwọn òṣìṣẹ́ níléeṣẹ́ tó wà fún ọ̀rọ̀ ètò ìṣúná tí olùṣirò owó àgbà, arábìnrin Kíkẹ́lọmọ Adégòkè, tí akọ̀wé àgbà tó wà fún ètò àkóso àti ìlànà ààtọ̀, Alhaji Taiwo Mustapha, àti àwọn akẹgbẹ́ rẹ̀ lọ́fíìsì tó wà fún ètò àkóso, Amòfin Múyìwá Ọlágòkè, àtàwọn òṣìṣẹ́ yòókù ní ọ́fíìsì olórí àwọn òṣìṣẹ́ ọba. Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó bá yọ ayọ̀, Ọ̀mọ̀wé Fáṣínà dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, tí ò fààyè gba ṣíṣe ojúṣàájú, tó pèsè àyè fún un láti dé ipò olórí òṣìṣẹ́ ọba. Ó fi dá àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú pé òun ó darí wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ó rọ̀ wọ́n láti ṣiṣẹ́ níbàámu pẹ̀lú òfin tó de iṣẹ́ ọba.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Governor Ṣèyí Mákindé, nítorí Ọlọ́run lò wọ́n láti jẹ́ kí ìyànsípò mi kó wá sí ìmúṣẹ. Sí àwọn èèyàn mi, àwọn òṣìṣẹ́ tí mo ń ṣojú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mo fẹ́ fi ọkàn wọn balẹ̀ pé ìbẹ̀rù Ọlọ́run yóò jọba lórí gbogbo ohun tí a bá fẹ́ ṣe. Mo wá fẹ́ rọ̀ wọ́n láti máa ṣe iṣẹ́ wọn, láti tètè dé ibi iṣẹ́, láti má fi iṣẹ́ wọn sílẹ̀ láì ṣe.
Ṣáájú ni akọ̀wé àgbà fún ìlànà iṣẹ́ àti ààtọ̀, Alhaji Taiwo Mustapha, àti akọ̀wé àgbà, Ọ̀gbẹ́ni Múyìwá Ọlágòkè, wọ́n jẹ́jẹ̀ẹ́ fún ìfọwọ́sowọ́pọ̀, wọ́n sì rọ àwọn òṣìṣẹ́ láti ṣe òtítọ́ sí aṣáájú tuntun náà. Àdúrà wáyé nílànà Kìrìsìtẹ́nì àti ti Mùsùlùmí. Olórí àwọn òṣìṣẹ́ ọba tuntun náà darapọ̀ mọ́ iṣẹ́ ìjọba nípìnlẹ̀ Ọ̀yọ́ ní oṣù keje ọdún 2000 gẹ́gẹ́ bí olùṣirò owó kejì ní ẹ̀ka tó ń rí sí ètò ìṣúná, ìlànà bá ṣe ń náwó. Ọ̀mọ̀wé Adẹ́nìkẹ́ ti ṣiṣẹ́ ní oríṣiríṣi ẹ̀ka, lára rẹ̀ ní ẹ̀ka iṣẹ́ àkànṣe, ọ́fíìsì gómìnà, ẹ̀ka tó ń rí sí ìnáwó níléeṣẹ́ tó wà fọ́rọ̀ ètò ìṣúná. Lóṣù kínní ọdún 2020, Ọ̀mọ̀wé Fáṣínà ni wọ́n yàn gẹ́gẹ́ bí akọ̀wé àgbà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì gbé sí ẹ̀ka tó ń rí sí ìnáwó, tó sì ti kó ipa pàtàkì nínú ìṣàkóso ètò ìṣúná nípìnlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ olùṣirò owó lórílẹ̀‐èdè yìí, tó sì ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ. Adémídùn Ológundúdú ló ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé wípé ẹ lè rí móhùnmáwòrán iléeṣẹ́ wa BCOS wò lójú ìtàkùn ayélujára Naija TV app. Ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 144 134, àti lórí ẹ̀rọ StarTimes ìkànnì 153 113. Tó kò jẹ́ níbi tí a rí mọ́ lórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún tòní. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á ṣùgbà ìjọba kí àwọn ìgbésẹ̀ tí ìjọba ń pè láti wá ojútùú sí ìpèníjà tó ń kojú wa lẹ́ka ètò ààbò kó lè wá sí òpin nípa fífi ìròyìn ẹni tó bá tí.